Iwájú òkè lọ.
Pokùnso. Abẹ́rú fọ̀tí.
My day was great, Waliat. How are you? Ah, iyán yẹn lè kú.
It's giving back to the society.
Ó ti digest ṣá. You know I ate it around 6.
Up to the hopeless. Abbey Rufus.
Admin ti gbórí wọlé. How are you? Iyán yẹn ti digest. I had to eat it quickly ní 6 o'clock so that by now a ti máa lọ́lẹ̀. Comedy nights, comedy nights. Welcome on board, guys. How are you? Again, I'm seeing a lot of people here. Ha, adaràn lẹ́ni. Báwo la ṣe fẹ́ pín káàdì wa báyìí? Eh? Anyway, no worries. When I finish the comedy night, you still doing about ah, that egusi, eh? Let me even see how many views it's got now. That egusi, as soon as I finish, it had 2.5 views. 2.5K views. Ah, you will love this Facebook, eh? People like amebo, they like fracas, and then they like food. That egusi, eh? Ha, ó lè kú ìjà ọ̀rẹ́. So apparently, my sister has been misbehaving again. Ah ah. Ẹ gbà mí lọ́wọ́ ju Justin Dean. Ó tún ti include bàbá ẹ̀, màmá ẹ̀ sínú content báyìí. Ah, ló bá tán bó ṣe ń dirun June. Èmi ò ní show yín torí mi ní bá jẹ́ kẹ́ gbé péjì mi wálẹ̀. Justin Dean yìí, ó kàn try so hard ni. Eh? Oh my God. Hey, God have mercy. So guys, how are you? So àbúrò mi ràn nínú ẹ̀. Oh, Abe Space is the best Nigerian out there empowering lives. Oh, thank you. Be seen. Is it Blessing or let me go to Abe Space. Let me go and see what that my what's it called? That my egusi, what it has done on Facebook now. Thank you guys. Please share, share, share. Welcome. Eh? 5.5K views. Oh my God. Eh, so I like oúnjẹ. That egusi was sumptuous, man. It was amazing. Welcome on board, guys. So apparently, àbúrò mi ti ń ràn nínú ẹ̀. Ó wà all right now. Let her keep running her mouth. Let her keep. But mo ti sọ fún yín pé I told you guys yesterday that as long as she's still, I'm not going to, anybody that is sweet mom, that egusi, ah, it was very delicious. I'm not going to talk about her empowerment again. I've repented and peaceful platform. I've repented on that empowerment thing. If she like, let her do empowerment. If she like, let her not do it. Oh, Bolanle Balkis, I'm so sorry. I've repented. But this night, though, I want to come and do comedy nights. But before I do comedy nights, there is one particular mayepa she has that I've been avoiding messing that one up on social media. I've been avoiding because really that lady does not deserve it. That is her Canadian mayepa by the name Princess Mopelola. See, Mopelola is somebody that, to me, I used to think she likes Docars so much and it's just amazing the way she loves Docars. But Docars has been using this woman to torment me. Docars is somebody that jẹ́ pé she doesn't like to go down alone. Any of you that comes here to abuse anybody, don't abuse Docars, so please. Don't abuse her because I said it's comedy night. But I just need to debunk some of her bullshit that she does. Let me show you my face. I need to debunk. Do you guys enjoy looking at my face? It's filtered. There is filter there. But at least mo kó gbogbo paparazzi wá fún yín lénìí. I brought all the ding dong ding this night. See, Docars is the kind of person that jẹ́ pé she doesn't want to give up easily. And she doesn't know how to give up. She's been in fracas for a long time. And yesterday after my chat, she came out, and she was running her mouth. Ah, like, we stop talking about it. Ó ti digest. Kí tó tún jẹ irú ẹ̀ bóyá ó tún di next week. Èmi ń jẹ́ iyán bẹ́ẹ̀ yẹn. Nígbà míì kì í ṣe Docars ẹlẹ́bà lálẹ́ oní breakfast wrap láàárọ̀. So Docars has been using Mopelola to Do all sorts. I've just been looking at her and I've been trying to avoid messing that lady up. But knowing her fully well, she doesn't like taking the heat alone. That's who she is. No, even if you are in her team, she doesn't like taking the heat alone. She doesn't like when things are on her. And she will be, if you abuse her, I'll block you. And unfortunately, if you are somebody that needs empowerment and you abuse her, once you are blocked, Facebook, the way they do it, they'll say, block this profile and every other profile this person opens, and I will press that one. So once I press that one, if you like, go and carry another jack, kini kan wá, it will not enter. You won't see a base space. So don't abuse. Because actually, some of these things I'm going to show you guys this night will vindicate me. Yesterday I came out and I said, I'm not abusing this girl again. This girl should leave me alone. But since then, that's how she operates. She doesn't like it when she's not in control, when she's not seen as the formidable. I even heard her saying some fallacy today that she doesn't forgive. Oh, you that they put your daughter in a coffin and you forgave. You that they brought out your nudity and you are now calling that person Sister Kinikan. Eh? You that have started romancing KB, and KB doesn't like you, by the way. Don't even get it twisted. The guy detests you. That's why he doesn't lose any opportunity to fear pa, to fear pa. Okay? You can't forgive. You think you can intimidate me like you did in 2020. No. So Dorcas has one philanthropist called Mopelola. Mopelola is somebody that lives in Canada. She has triplets. And she's always, even before Soji and I, don't say ignore her. If you say ignore her here, I'll delete your comment and I'll block you. I don't want to hear ignore her. Because the problem that is on social media is this ignore button that you guys always press. You will say ignore. The person bullying knows that you will want to ignore. Eh? And they will keep bullying you. Let me swipe the comment so I can see. The person bullying you will not leave you alone. No. They will keep bullying you until you kọ̀yà fúnra rẹ̀. Look at the way she was bullying Mummy Adebimpe back then. Every minute, bully. Every minute, Olobo promo. Every minute, until she went to buy eggs for her. And before you know it, her nudity came out. She will never ever bully Mummy Adebimpe again. Never in her life. Even these few days, over Star Lady, she still did it. Àwọn táyé wọn ti bàjẹ́, àwọn olóṣì, àwọn olórí burúkú. But what she did at the beginning was, Mummy Adebimpe had a beautiful show. She knew pé òyìn máa wá ṣe pé òyìn máa wá bèbò o. But she started with Mummy Adebimpe had a beautiful show. So don't allow anybody to. She will now try to put Lizzie. You know Lizzie is her target now. So she will put in Lizzie in all her atrocities. Eh? And as a result, she will now pass the insult on who she's passing the insult. Those of us in the inner caucus of fracas, we will know that she's abusing this person. So when she was going to say, she said, "Má jẹ́ káyàn kan táyé ẹ̀ ti bàjẹ́, èèyàn kan tí life ẹ̀ ti rí rádaràda kó ba ayé ẹ̀ jẹ́." That was Mummy Adebimpe o. Then she twisted it again because the person was not there when they were donating money for you. Eh? And now she didn't donate, she didn't help you. She wants to destroy you. That's Lizzie. So two in one. She knocked Mama Adebimpe and she knocked Lizzie. Olórí burúkú lọmọ yìí sẹ́. Since you said you don't want peace, Abi, and I said, let me give you peace. You say you don't want peace. Now, I wouldn't have done this to Mopelola this night. Eh? But let me treat her fuck up. And if you want to dare me again, I will bring another chat. I will show you two chats tonight between me and that her God-forsaken team that is destabilizing her life. The first one is Mopelola. Mopelola, just before me and Dorcas when Dorcas and Soji settled and they were all coming on the platform, people on Soji's platform too will go there. Mopelola added me on Facebook. I accepted. I didn't know who she was. I just accepted. I now realized that she'll be liking my comments, she'll be coming, she'll be liking my pictures, she'll be doing... I didn't know her. And then all of a sudden, she was just commenting, beautiful sister, lovely sister. So I was intrigued and I was curious. So I went into her profile. And what attracted me to Mopelola was her triplets. She's got triplets. Two girls and one boy, I think. Yeah. So I now saw that she's a TMS hardened fan of Dorcas.
So I now noticed her. I wouldn't go on her wall, but anytime she posts her children's picture, I would like it too. Just to pay back whatever she was doing for me on my own wall. And that's how I got to know Mopelola. So Mopelola started, and then after a while, when me and Docars now settled, Mopelola got closer to me. Because Terry Docars jẹ́ ọkọ̀ tó jẹ́ pé tó bá ti ń go down, tó ti ń gba hit. Bẹ́ẹ̀ ṣe wọ ẹ má tẹ̀lé nǹkan tó ń sọ lẹ́nu o. She's a very, very insecure human being. Kò ní any kind of self-esteem. And that's why she must filter her life when she's doing anything. And when she wants to get up from that her chair, she will flip the camera. So, Mopelola Shah, the presence of Mopelola on my wall was so much. I now had to call my ex. Though he's my ex, but we are good friends. I told you, once they be, always they be. And we've been talking for long. Àti parí ìjà tipẹ́. But I kept it under lock and key because the first time they saw me talking to that guy, they all destroyed it. I was actually dating the guy. Thank you for my, you like my wig. So Mark with Prince K, I call Kola. I was not like, "Kola, who is this Mopelola? This Mopelola is always, and me and Docars just settled. I don't want trouble. I don't want it to be like that Alayomi Oredola of a girl." There is one lady, when me and Docars, I told you I used to be in her team. One of those teammates that were all in a group together, Alayomi Oredola, as soon as I started dating Prince K, she would come into my inbox. "Hey sis, ìyàwó brother mi, ah, ẹ fine gan ni, ah, ẹ jọ̀ọ́, ẹnu brother mi, they say my brother sells tire in London. I live in London too. I'm a married woman, no, but she's only young." Ìyẹn Alayomi Oredola, because I saw her wall the other day. If not for that, I won't talk about you today. I saw her wall the other day and she said, that be Rufus, I knew she would do kiniko kiniko. And then she ended it, "I hate her with a passion." Ah, láti 2020. You still hate me up to now. Ṣé yìí so sick. Meanwhile, you are the ìyàwó ilé alágbèrè, you, Alayomi Oredola. When I was dating Prince K, you came into my inbox. You said you wanted to go and buy tire. Ẹ̀yin èèyàn máa gbọ́ o. She said she wants to go and buy tire. Give me Prince K's phone number. She didn't go to Prince K to ask, oh, she came to me. So that when Prince K tells me she came, she came, that she's been to his shop, I will not feel bad. And I will not say she went behind my back. She could have gone to Prince K to ask for his number. But she was so cunning. She came to me. She got it from me. Ìyẹn dá Alayomi Oredola o. Ìyàwó ilé alágbèrè o. She now came to me and said, "Let me take Prince K's number. I want to go and do tire. I want to go and do it." I said, "Okay, why not? Take his number." Me that I know Kola. Kola doesn't do rubbish. I gave her the number. That's how Alayomi was going there to do tire. Was going there to do tire. Then one day, eh? But one day, who is saying you are both great? I'll delete your, can you? I hope you said this one to her. Delete. Don't let me block you. When she was doing her show of shame now, did you go and type that there? Did you go and tell her, make peace with Abe? Stop what you're doing to Abe. What I'm going to do tonight to her, eh? Nǹkan tí màá ṣe fún lálẹ́. Eh? This night, this comedy night, eh? She will not like it. And then I will dare her to try me again. So let me tell you about Alayomi Oredola, because this is the reason why I didn't want to get close to Mopelola. Because I remember my last experience with all those TMS girls, jealous people there. So I gave Alayomi, I gave her Kola's number. She would go there, do her tire. Then Kola obviously tells me everything. That, oh, she even came today. Anytime she goes there, even when she went with her husband, this girl is so cunning and so smart. She even took her husband there to go and do tire. All this while we didn't suspect anything. Even me, I didn't suspect that she is just a TMS member coming to patronize my boyfriend. Oh. Until one day, Kola now called me and said, "Imagine I got a package today." I said, "What?" It came from Alayomi Oredola. A fake profile. Oh. She went to unveil to my boyfriend in the disguise that she wants to do tire. Married woman, oh. Eh? I said, the first time she went there to do tire, I said, "Did she unveil to you?" He said, "Yes." I said, "Ah, Alayomi unveiled to you. She came to do tire." I said, "Yes." Today she even came with her husband. You know, some married women, when they want to do agbere, they will even introduce their husband to the boyfriend, to the potential person they want to date. So all this while, we don't have any, I didn't have any suspicion towards that girl. So when the caller now came, he was even coming from the shop. He came because he will come here every weekend.
You know, he will leave London Saturday night, get here and leave here Monday morning. So Kola now came here, arrived. He came with presents, a leather belt or something, I can't remember, a wallet, designer things, so very, very expensive things. He just brought them because the lady took it to his shop and he was coming to Glasgow that day. So he brought everything. So I was looking, and when he came, normally he would just come throw his bag and go into the shower. I'll go and get his food. So when he threw his bag down, the things just fell. I said, ah, what's this? He said, oh, it's even the present I got today from Alayomi. I said, Alayomi brought you presents. How many women in London buys designer purse, designer leather belts, eh? And designer wallets for their organizer? Kola sells tires, oh. Alayomi bought all these things. Since then, I've been watching her with one eye. But I didn't tell her. Oh. I didn't even go to thank herself. Or maybe I did. I can't remember. And then she was still come, my sister, you're so lucky. You're dating him. He's a gentleman. He doesn't talk. He doesn't do this. The minute me and Kola had a problem, the whole thing went down on Facebook. The relationship went down. Alayomi blocked me on WhatsApp. Then she started updating for me. So that was the bad experience I had. Me, you know me now, I'm so stubborn. I went with my fake profile. I brought out all our chat on Messenger and I posted it on her wall. Even when she asked for the guy's number, I put it on her wall. I said, take. This is what you were doing, you married woman. So that is your own, Alayomi. Dorcas, Oma Koyinjia. So when Mopelola was coming closer to me, coming closer to me, I now went to Kola just recently. I said, Kola, who is this person? Her name is Princess Mopelola. She keeps coming closer to me. Because Dorcas is somebody that when she's fighting and she feels the heat, if she doesn't feel the heat, she won't do it. She just ignore the person. But when she feels the heat, like when Star Girl, you know, Tosin, whenever Tosin is abusing her, she has used all the weapons she could use to abuse Tosin. Tosin doesn't really threaten her. Because, you know, Tosin just does her things. She doesn't really, it's only when you come for her that she comes for you. So you will judge from when Star Girl comes for her. Even the last time Star Girl had a show and was showing her thing, Dorcas did not come for her the way she's coming for me now. Because me, I threatened her. I told you guys. So when she feels the heat and she feels she's taking it alone, she'll be looking for who to throw. She has been trying to throw Mopelola under the bus since me and her started fighting. There was the day she had a show. I want traitor. I want Kinikon. That's why I stayed away from her. That's why I don't. She's always coming to me. She's always coming close to me. She's always shaking it to me. And she was coming close to all my people. I just warned them. I will show you how I was coming close to Mopelola this night. Mopelola now started coming closer. She now started coming closer. She now started coming closer. I was like, hey, me, if you are àwọn people yìí. Àwọn people yìí, I know the way they behave. Fracas wọn ò ní brain. Once you quarrel with their master, they will all go against you. So let me just protect myself and limit my association to the only Dorcas. And Bolanle that me and her have been coming. Bolanle ò ní bínú lálẹ́ yìí o. Àwọn nǹkan tí máa ṣe lálẹ́ o máa bínú gan. I know you've been begging me, but I told you pé kò lọ bá Dorcas sọ̀rọ̀. And you told me kó tó bá bá sọ̀rọ̀ kò ní gbọ́. Pé mi ló lè bá sọ̀rọ̀. And because Dorcas is still making a fool of herself, máa ṣe ṣégi mẹ́wàá fún Dorcas lórí Facebook yìí. I came out yesterday and said, I'm done with her. You all saw me, you all were here. And I would have kept to my word. But since that yesterday, Mama Esabod, ẹ̀yin tí yín máa fún yín tí yín lálẹ́. I will give you your own this night. Ẹ̀yin ní sùúrù ẹ má tí lọ bí kankan. Ṣẹ́yìn lẹ pè sórí show ẹ̀ lánàá tẹ́ ẹ̀ ń sọ oríṣiríṣi àbí? Ẹni sùúrù tí yín ń bọ̀. I'm on the live chat, please. So, yeah, go ahead, but open that door. I don't want to smell any food. So, Mopelola now came for the first time. No, when I now started going under Dorcas's chat, because after a while, I just let it go. I was going to comment there. She'd be loving all my comments. She was just following me up and down, loving my comments, loving. She and Last King, Oba Agbeyin, both of them, they'll be loving my comments, loving my posts, loving this, loving that. I was like, hey, me, if I allow people. So one day, I think Mopelola was blocked by one of the IA team. She now took the screenshot and came into my messenger. That was the first time she came. She said, sis, look at this. I'm just trying to, I can't remember what she was talking, because one thing about that lady is I find her, oh, I didn't want to do this to this lady. I didn't want to, because she's a really kind, even yesterday, the only reason why I'm doing this is because immediately me and Dorcas had a problem. No, if Dorcas doesn't stop, And insulting me. I won't talk about empowerment again, but mama fi pambi by. Let me just speak Yoruba. You guys, you need to bear with me. Because àwọn tí mò ń bá sọ̀rọ̀ wọ́n gbọ́ Yorùbá. Nígbà tí wọ́n blog àwọn ọmọ ayé blog ẹ̀ wá bá mi, ah sis, wọ́n blog òun, wọ́n ṣe gbá. Mo ní just ignore them. Mo ní lọ sọ fún Dorcas. My face is talking. Part of it is the filter. Mo ní lọ sọ fún Dorcas. Mo ní they will blog you because you are supporting Dorcas. I mean, that's how Facebook is. I'm just trying to start. I think they were blogging her new business. Mopelola is somebody that spends a lot of money on Dorcas. Millions of naira. Millions. And I think to some extent, yardstick Mopelola ló fi ń judge mi pé if Mopelola can be doing it. But Mopelola ló fẹ́ náà rẹ̀ sọ fún mi pé owó ọkọ òun lòun ná fún Dorcas. Mopelola ò ṣiṣẹ́ títí ẹ̀. Ọkọ ẹ̀ ló ń ṣiṣẹ́. In fact, nígbà tí Dorcas ṣe birthday, I think Mopelola spent close to 5 million. Ó dẹ̀ sọ fún mi, ó ní ọkọ òun ó like Dorcas, ó mọ̀ pé òun love Dorcas. Mopelola told me herself wípé but ọkọ òun ò really mọye tóun ná fún Dorcas. Hello DMA Records, your people are looking for wahala o. Mo ní how you spending? So when she told me that thing, I kind of lost a bit of respect for her. I said, no wonder you can spend this money like this. Millions. So she actually does spend. Yẹn lè máa ṣe ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o. Mo tẹ̀ fẹ́ play ẹ̀ lálẹ́ ìgbọ́n, mo kọ̀ wọ́n pé ọmọ burúkú máa lọ gbé copyright lé. Òun wà ní tó máa fi gbé péjì wálẹ̀. Ẹ̀rí bí tí Dorcas bá ti ń jáde nísìn, ẹni tó bá ti ń náwó fún Dorcas ni. Ẹni tó bá ti ń náwó fún ni. Please share some love to DMA Records. So mo wá ní kó gbàgbé ẹ̀. She will come into my inbox. Sis, how are you? So I have sized her up. Ìyẹn Mopelola, mo lè ti rí pé there's really nothing there. There's really, she's not too intelligent. She just talks about Dorcas, Dorcas, Dorcas. And so the obsession is, I don't know. It wasn't genuine to me. Honestly, nǹkan tí mo really fẹ́ sọ nípa Mopelola lálẹ́, ó máa bad. But because even when she called into Dorcas dẹ̀ ló pè, imagine. Dorcas ti rí pé mi wá fún Mopelola all this while. Ó ń wá bí heat yẹn ṣe máa kúrò lórí ẹ̀. Mo lè máa spend a few minutes on Mopelola lálẹ́ yìí, but máa bounce padà lórí ìwọ Dorcas. Mi ní ṣe pẹ́. Mi dẹ̀ ní insult Mopelola jù, even though I want to. Because Mopelola blocked me just because I fought with Dorcas. Meanwhile, you are the one that added me on Facebook. You are the one that came into my messenger. You are the one that came into my WhatsApp. You are the one that came into my WhatsApp first. I will now show you how me I've been chasing after Mopelola. I will show you guys this night. Bear with me. Ṣé mi mọ̀ lé Mopelola mọ́ àbí? Okay. Because, you see, I've told you guys, Dorcas is a girl tó jẹ́ pé tí ò bá tí tẹ́. Mo lè ṣì ní mayepa ẹ̀ kan sí o. You know Mopelola is one of your mayepas. Mayepa. Mo sì ní kan sí. Tó jẹ́ pé tí bá gbé chat èmi àti yẹn jáde báyìí. Ah! Wàá fọ́ Mopelola. Okay? Okay. Ẹ jẹ́ kí n lọ. Ẹ wá wo ẹni tó kọ́kọ́ bára wọn sọ̀rọ̀ lórí WhatsApp nínú èmi àti Mopelola. Ẹ wo ṣẹ́tìrì Mopelola. Good morning. Henry, can you guys see it? Can you guys see it? This house fine. Can you guys see it? Dorcas, can you see? 20th, 30th of January, 2022. You can see. Good morning, my darling, beautiful sister. Happy Sunday to you and your family. Money, yay, my sister. Yes, so. But this says business number. Oh. You should have a private number as well. Mudalung. I want you to just see who came into whose inbox first. All right. Now, let me show you guys. Who said my house is fine? It's my room. You know, UK, our, they don't, my fault. It is okay, but this thing is, me and Mopelola, we do talk, but not as much. Okay? Let me start showing you. I'll just show you a few missed calls for you to believe me. At least you will know. Tó bá wùn ẹ́ kó ní kó fi kíní wá hàn ẹ́.
What do you guys see here? Missed calls. Missed calls. Abi? You see? Missed calls. Missed calls. Something happened there. And all this, they are nonsense people. Let me now show you how you will know. How you will know. When Dorcas's thing came out, missed call, Mopelola. That was when her thing came out. Oh yeah, dúró. Come and listen now. Ẹ wá dúró. Kẹ́ wá wo ẹni tó kọ́kọ́. I want to show you one particular and then play one voice note for you. Thank you. Thank you. I will need to remove my phone now. Okay. This is me and Mopelola. You see, you can see all the missed calls, oh. Eh? You see that missed calls? Mopelola, 15th of April, mi gbé. 25th of April, Mopelola came into my inbox, into my WhatsApp again. Can you guys see? It's Abeo that is always chasing after her. It's Abeo. They warned her, but Abe is the one somehow don't chase after Mopelola. Mopelola said, "Have an amazing week, sis." Lẹ́yìn tó ti pè mí on the 15th of April. Eh? I didn't pick it up. Can you see what she said? Eh? Can you guys see? Dorcas ọmọ àlè, can you see? Èmi ni mò ń lé Mopelola o, èmi ni mò ń farms pẹ̀lú ẹ̀. Mopelola tó jẹ́ pé owó ọkọ ẹ̀ ló ń ná, kò ṣiṣẹ́ owó. Ọ́fíìsì ọkọ ẹ̀ ló máa lọ ń jókòó sí as receptionist. The level of money Mopelola spends for you, the husband that has that money kò ní. Mopelola doesn't challenge me anyway. Tí má ti bá sọ̀rọ̀ báyìí mo máa ń get tired. So whenever I see her missed call, whenever I see her call, I just ignore. Mopelola will call me on WhatsApp, call me direct call, call me on Messenger. Can you see? I called you a few times, but you are not picking up. No, call back. Can you see? Dorcas Adéyínká ọmọ òfò olórí burúkú ọmọ olòṣì aṣièrè ọmọ. Ṣé mi ni mò ń ṣe mọ́ Mopelola ẹ̀? Sórí àwọn philanthropist ẹ̀ kan tún ṣìkù lórí fóònù mi tí má gbé chat wá jáde wà fọ́ ẹ̀mí àgbọ̀n jìgìjìgì. Ẹ ó yá, ẹ wá gbọ́ voice tèmi lélẹ́yìí, omi ní play voice. Mopelola ò tẹ̀ ń send voice anyways. Listen to this voice. Tell me if.
Sister mi, ẹ má bínú. Ẹ má bínú. I saw your missed call just once, so this is one here on the 15th. That was last Friday. Oh my God, how did I? I think I saw the missed call. And then you, let me check when next you sent me another missed call. I only seen one here. Sis me, I only saw
Ṣé ti gbọ́? Did you guys hear that? Let me know if you heard that voice note. Type yes, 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 yes. Mopelola was upset. If you say forget this issue, I'll block you. Okay? Don't say that. People like Dorcas cannot be ignored. You guys don't know Dorcas. Eh, more. Dorcas will dig and dig and dig and dig. Did you guys hear the voice notes? Eh? Mopelola was upset that she keeps calling me. She keeps calling me. I don't pick up and I don't call her back. Because I've learned my lesson from the likes of Alayomi Oredola the last time. The only person I talk to is Bolanle Emiabata. I stayed away from her. Dorcas, is you. Tí millions Mopelola jọ lójú. Mopelola does not freak me in any way. She freaks you because, and I still don't understand how you can grow up in the UK, be doing business in the UK. Eh? A lot of chats went on, oh. A lot of chat. Listen to it again.
Sister mi, ẹ má bínú. Ẹ má bínú. I saw your missed call just once, so this is one here on the 15th. That was last Friday.
It's a lie, oh. I saw several missed calls. I saw missed calls on my WhatsApp. I saw in my Messenger. I saw direct. You know, Americans can call us direct in the UK. I didn't pick it up because I was trying to avoid them. Dorcas, I will advise you to go into your and ask them to give you a download of our chat before you come and make a fool of them again. Eh?
Oh my God, how did I? I think I saw the missed call. And then you, let me check when next you sent me another missed call. I only seen one here. A missed call, Joe.
So Mopelola was now threatening that she will never call me again. That she doesn't know why I don't pick her call. Redhead, continue. I will block you when I finish. That she will never call me again. She doesn't know why. Please share. Please press love and like. She will never call me again. I don't pick her call. She calls me. I ignore her. Blah, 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 blah. Anything that happens to Dorcas, me and Mopelola will come into my inbox and I'll tell her she's suru. When Stargirl was doing, that's where I got Rat Lady, by the way. Stargirl look Rat Lady. When she was doing a chat and showing something, I won't say what she was showing because I don't want to commit anybody. That night, Mopelola came to me and I said, see, Dorcas should stay on her lane because they can go. She can call Mopelola now and say, download all the voice notes for me. Let me do a show for it. Dorcas, what you are failing to remember now is that I am now a speaker as well. And I will come on board and debunk everything. I will show you a messenger group they opened when Dorcas's thing came out. They opened a group in that her TMS talking about Bolanle, Joy ìyá mi má bínú. Ó má bínú sí mi gan lálẹ́. But mo gbọ́dọ̀ treat fuck up girl yìí. Now, when Mopelola now, I think she called or she didn't, I didn't call her back. Me, I still didn't call her. Oh. Eh? Okay? I didn't call her. Ẹ wò, ẹ jẹ́ n show yín. Eléyìí tẹ́ ń wò yìí, nígbà tí Stargirl tó wá ṣe pepper dem fún Esabod ni. So it's not as if I'm hiding anything. Mo ní, Dorcas doesn't stay on her lane. Òun àtọmọ yìí ti jà several times. Why can't she just stay on her lane and avoid fights? Eh? So when Mopelola was angry that she would not call me again, hear what I told her. Share this show, guys.
Anyway, even if it's half a missed call, she better king padà. Ẹ má bínú. Sis me, I only saw one missed call, Joe. Anyway, even if it's half a missed call, she better king padà. Ẹ má bínú. I promise I think it's our time zone as well. It's so different. I do feel like calling you sometimes and just chatting with you, kakoti catch up. But my is she sleeping? I'm very bad at knowing time zones because when you tell me, if we speak now and you tell me, oh, we're in the afternoon, believe you me, next time I want to call you again, I'll still not remember. So, ẹ má bínú sí mi. What I'll do is I'll just text you once in a while and say, are you free to chat? Are you up? Are you sleeping? Then you can now call me back. Ẹ má bínú sí mi. Oh, ẹ tiẹ̀ lè bínú. Tẹ́ bá bínú, bọ́lá ti fẹ́ rí mi replace. I'm irreplaceable, you know. Love you, love you.
This was when I was trying to apologize to Mopelola that I don't call her. And it is because, number one, I'm trying to stay on my lane. I don't want their trouble. Number two, the girl herself does not challenge me at all. If I tell you how I feel about Mopelola, it will be too bad. Èmi like ẹni tó bá ń challenge me. Mopelola is just somebody, ah, Abi, don't do this, don't do this, don't do this. Olórí burúkú lọmọ Dorcas yìí. Don't do this. Mi ní sọ̀rọ̀ Mopelola mọ́. Now, ẹ wá sọ fún mi, who is trying to get close to who? Ẹgbọ́n tí mo sọ fún Mopelola o. Ẹ jẹ́ n tún play again. Kẹ́lẹ̀ máa wo nǹkan tí Mopelola sọ. Àbí ẹ ṣáà rí pé tí Mopelola nìyẹn. Ẹ rí tó fún mi miss call gbẹ̀yìn. 6 of 20, wait, 15th of April ló fún mi miss call. Mi ò gbé. Mo rí o. Mo wà tó ring o. Mi ò gbé. Mi ò pé padà. For 10 days. Ó tún padà wá again after 10 days. Ó wá ń bínú. Ibẹ̀ ni mo ti sọ gbogbo kan fún.
Sister mi, ẹ má bínú. Ẹ má bínú. I saw your missed call just once, so this is one here on the 15th. That was last Friday. Oh my God, how did I? I think I saw the missed call. And then you, let me check when next you sent me another missed call. I only seen one here. Sis me, I only saw one missed call, Joe. Anyway, even if it's half a missed call, she be king padà. Ẹ má bínú.
I promise I think it's our time zone as well. It's so different. I do feel like calling you sometimes and just chatting with you, kakoti catch up. But my is she sleeping? I'm very bad at knowing time zones because when you tell me, if we speak now and you tell me, oh, we're in the afternoon, believe you me, next time I want to call you again, I'll still not remember. So, ẹ má bínú sí mi. What I'll do is I'll just text you once in a while and say, are you free to chat? Are you up? Are you sleeping? Then you can now call me back. Ẹ má bínú sí mi. Oh, ẹ tiẹ̀ lè bínú. Tẹ́ bá bínú, bọ́lá ti fẹ́ rí mi replace. I'm irreplaceable. Love you, love you.
Meanwhile, I talk to Bolanle Emiabata every day. 2, 3 times a day. Mo gbé fóònù mi lẹ̀ tó rọ́wọ́ ń ro mí. Dẹ̀mọ́ wá fẹ́ ṣó yín ní group tó ṣí. Dorcas, Dorcas, èmi ń sọ fún ẹ pé sórí on my own matter sẹ́, ó máa relax. Ó máa ignore mi. Sórí birthday mi tó sọ pé ó máa fi ṣe ṣégè fún mi yẹn, ìwọ Dorcas, a whole Dorcas Adéyínká, mo ti ń kó ẹlẹ́gba, mo ti ń nù ẹ́ pọ̀. Ẹ̀yin ọmọ ayé ti wá. Ẹ ṣọ́ra yín o, ẹ mọ̀ pé èmi àti yín à ń jà, à ń jà o, ẹ ṣẹ̀ mí, but ẹ wà welcome, ẹ kàn má bo èbó ẹjọ́, ẹ má jẹ́ kí Dorcas flag yín. Dorcas, sórí on my matter on this particular time, this particular period tá a wà yìí, ó máa gbà fún mi ní èmi ni máa win. Ó máa dákẹ́, ò ní sọ̀rọ̀ mi mọ́. Ó ní wọ́n máa jáde níjọ́ birthday mi, wọ́n máa ṣe gbá. Mo máa wá provoke from now. Tí ó mọ̀ pé mo mọ̀ọ́mọ̀ play voice kìíní lánàá ni. Fọlá, mo mọ̀ pé ó máa bí ẹnu gan. Dorcas Adéyínká, on this matter, ó máa gbà fún mi last last. Ọlọ́run ẹlẹ́dàá, mo confirm ẹ̀ fún ẹ because bó ṣe ń ṣe báyìí, mo sọ fún ẹ pé mo tún ní kíní màá yẹ́pà ẹ̀ kan, àwọn philanthropist ẹ̀ tí n bá gbé chat èmi àti yẹn jáde wàá fọ́. Ìyẹn mi tiẹ̀ mọ̀ bóyá ó fẹ́ dómi ni, bóyá lesbian ni, bóyá torí pé ó fi èpò òun lówó lọ́wọ́. Ọlọ́run ẹlẹ́dàá, àfi bí kọkùnrin máa tó sí èèyàn. Ẹ wá wo chat, ẹ wá wo group tí Dorcas ṣí o lórí tọ́ṣí fún Dorcas nígbà tí Dorcas fọwọ́ ara ẹ̀ gbé nǹkan ara ẹ̀, tó fọwọ́ ara ẹ̀ gbé nǹkan ara ẹ̀. Ẹ wá mí ní jẹ́ kẹ́ rí gbogbo nǹkan tí wọ́n ń sọ ń bẹ̀, but ah, irọ́, ó yá àwọn ọmọ ayé, ó yá àwọn ọ̀rẹ́ mi tó wà nù ayé. Adéfimí hàn, go and ask Ọmọlá AJ àtàwọn fires, wọ́n ṣẹ̀ mí gan, àwọn yẹn ṣẹ̀ mí, ọ̀rẹ́ mi ni wọ́n, they were my friends, but it's okay, it's all water under the bridge. They chose him over me, period. Go and especially Fires Brown lọ bí tó bá sọ fún pé who did you choose over Abe, á sọ fún ẹ. Nǹkan tó ṣe fún mi nìyẹn, wọn bú mi, wọn ṣá mi, but later ní wọ́n wá update fún mi, but it's okay. Press love and like, guys. Tó bá tẹ̀ sí reviews sórí you that's pressing ẹ̀ dẹ̀dẹ̀ ẹ máa ké lálẹ́. Ẹ wá wo chat sí wọ́n ṣí tó fẹ́ fi gbé Ṣọlá lọ sí kóòtù nígbà tí ọmọ òfò yìí tó fọwọ́ ara ẹ̀ gbé òwò ara ẹ̀ síta. Ẹ wá wò, mi ì fẹ́ fi chat hàn yín o, mo fẹ́ fi interaction mi nínú chat yẹn hàn yín kẹ́ bá lè mọ̀ bóyá Abbey ò kì í gbọ́ràn. Ẹ́ bóyá last king ló ṣí ọba àgbẹ̀yìn ló fò wo, ó ní bínú ni o, ó ní bínú náà Bọ́láńlé, ó ní bínú náà. Ẹ wá wò ó, ẹ wá wò, màá ṣí fún yín from beginning to the end. Kẹ wá wo, màá máa scroll ẹ so that ẹ ní mọ̀ ẹ̀yin ẹ jẹgba. Dorcas máa kó yín jẹgba nínú. Ẹ hold on now. Who is that? Destiny. Who is it? Delivery. You bought something. Oh, oníjẹkújẹ, ọmọ tí ò kì í tọ́jú owó. It's dark because I put it down. Press love and like, guys. Sherry. Group one yẹn o. Group one yẹn o. Sherry. Ẹ máa wò lọ o. Tí bá ti débi tí mi ìfẹ́ kẹrin. Ẹ gbé jáde o. Ọba àgbẹ̀ yóò wà lọ́wọ́ ẹ o. Kíní ẹ̀ ṣàtìrí kíní ẹ̀. Ṣàtìrí gbogbo kíní ẹ̀. Ẹ má bínú. Ṣàtìrí gbogbo group yẹn. Ṣàtìrí. Beginning náà nìyí. Mi ní jẹ́ kẹrí kà. Mi ní jẹ́ kẹrí kà because mi ìfẹ́ kẹrí. Ẹ tẹ́rẹ́ dẹ̀dẹ̀ ṣàtìrí ṣàtìrí ṣàtìrí. Máa gbé kúrò sí nítorí kíní picture yẹn. Wọ́n ṣí ńgbà tó fẹ́ gba lọ́ọ̀yà wípé wọ́n wá fi mí síbẹ̀, mi dá wọn lóhùn. Side ibà ní ọ̀rọ̀ tèmi o. Ṣẹ́rí pẹ́ rí nǹkan kan tó bá ti débi tí picture ẹ̀ ti jáde. Ṣẹ́rí pẹ́ rí. Mo fẹ́ fi picture ẹ̀ nìyẹn. Mo fẹ́ gbé torí máa fi flag page mi. Ṣẹ́rí ibi tẹ́mi ti sọ̀rọ̀ nìkan lélẹ̀.
Wọ́n ti ń ju oríṣiríṣi. Ẹ máa rí yẹn, ẹ má bínú, ẹ máa rí yẹn, ẹ máa rí yẹn. Bọ́láńlé, má bínú. Wọ́n wà ní, wọ́n wà ní jẹ́jẹ́ mi ni mo jókòó, wọ́n wà ní ibi tẹ́mi ti sọ̀rọ̀ nìkan nìyẹn. Ẹ wá wo ohun tí mo sọ fún wọn. Wọ́n ti ju oríṣiríṣi nǹkan sínú group yẹn. Wọ́n ti jù, wọ́n ti jù, wọ́n ti jù ní ìdá wọn lóhùn. Ẹ wá wo ohun tẹ́mi sọ.
Hello guys. Sorry, I'm not ignoring you in any way. I've seen all the messages and I've seen all the texts. I will read through at the end of the day for me. It's 9:47 now, but trust me, I'm so busy. I'm working. I'm actually out on a delivery right now, and I'm catering two parties this weekend, so I need to shop. So once I settle in for the night, I will read through everything and see what I'm supposed to do, and I'll also contribute accordingly. I'm so sorry. You can see me reading, but I'm not responding. It's because I'm still working. I will do what I'm supposed to do once I'm done. And Sabalale, I'll call you, of course. I'll call you back once I'm settled in my room for the night. All right, then. Ekushel, take care. Bye.
Can you guys hear that? Did you guys hear that? They opened a group. Eh? Stop asking for data here. Stop it. Ajayi Oluwaseun, I'll block you. I told you don't beg on my platform. Ẹ̀yin lè máa ń jẹ́ kó bú yín. They will now come and say it's a beggar's platform. I don't like it. Even before they started saying that, I've told you not to do that. Did you guys hear that? I need to know if you heard. Did you guys hear that thing I just played? Wọ́n ṣí group yẹn, wọ́n kàn fẹ́ gba lọ́ọ̀yà fi sue gbogbo àwọn tó ń bully Dorcas pẹ̀lú nudity ẹ̀. Wọ́n ń sọ̀rọ̀ síbẹ̀, wọ́n ń sọ̀rọ̀ síbẹ̀, wọ́n ń ṣe oríṣiríṣi. Me, I did not say a word. So when they now got to a point wípé, ah, ṣé ni yìí kò jókòó kàn ka message ni, kò sọ̀rọ̀. You heard. This is when I now said something. You heard? Okay. That was the first thing. Mo wá ní màá pè bọ́ ẹ tún ẹ máa tún play ẹ fún yín kẹ́ tún gbọ́ again o. After everything tó sọ, because mo wò pé ìjà ibi orí burúkú wo lẹ́yìn people yìí jà yìí, ọmọ yìí ló yára ẹ̀ ní hòhò ló send ẹ̀, bó mo dákẹ́ síbẹ̀, mi ò sọ̀rọ̀. I learnt my lesson the first time with these motherfuckers and I wouldn't want them to do it again. Dorcas, jáde again. Mo sọ fún ẹ pé mo ní kó jáde, kó tún bú mi again, kó tún sọ pé mò ń gbá wọn tiẹ̀ mọ́ra àwọn. Mo sọ fún ẹ pé wọ́n depress. Màá wá play voice note. Èsì tèmi fún màyẹ́pà ẹ̀ kan ni o. Ẹ̀rù Ọlọ́run á bà yín. Mi ì mọ̀ bóyá lesbian lobìnrin yẹn. Ta ló mọ̀ bóyá obìnrin yẹn àpàtì bá Dorcas ṣe lesbian pàápàá nígbà tó náwó fún àwọn tó náwó fún Dorcas yìí? Wọn ò náwó fún lójú lásán o. Obìnrin yẹn ń lé mi, lé mi, lé mi, lé mi, lé mi. Bí báyìí lòun wà, iṣẹ́ báyìí lòun ṣe, owó báyìí lòun ní, kémi jọ, kémi ṣe gbà. Ara àwọn philanthropist Dorcas ni o. Máa gbé jáde live, máa bà tiyín jẹ́. Ṣó náà ní gbọ́ràn ni? O ò fẹ́ go down alone, àbí o ò fẹ́ kó jẹ́wọ́ nìkan nábẹ́ ń kòbò? Wọ́n ṣí group, wọn náà fẹ́ gba lọ́ọ̀yà, wọ́n fẹ́ sue Àbíkẹ́, wọ́n fẹ́ sue Bukky Jesse, wọ́n fẹ́ sue eléyìí, wọ́n fẹ́ sue tọ̀hún. Ń pọ́ gbé òhò jáde, òhò tí wọ́n fọwọ́ ara ẹ̀ jù síta. Ẹ wá fi mí sínú group. Mo lè yà sọ fún wọn nígbà tí mo ti ka gbogbo nǹkan mi tiẹ̀ ń kà pàpà ìkọ́jú mọ̀ pé òṣì lẹ́ ń ṣe nínú group yìí. Owó rẹ̀.
Hello guys. Sorry, I'm not ignoring you in any way. I've seen all the messages and I've
I was ignoring them. I was ignoring because mo mọ̀ pé orí burúkú ló ń ṣe. I was ignoring them. Ẹ máa gbọ́ lọ.
Seen all the texts. I will read through at the end of the day for me. It's 9:47 now, but trust me, I'm so busy. I'm working. I'm actually out on a delivery right now, and I'm catering two parties this weekend, so I need to shop. So once I settle in for the night, I will read through everything and see what I'm supposed to do, and I'll also contribute accordingly. I'm so sorry. You can see me reading, but I'm not responding. It's because I'm still working. I will do what I'm supposed to do once I'm done. And Sabalale, I'll call you, of course. I'll call you back once I'm settled in my room for the night. All right, then. Ekushel, take care.
I now call I now call Bọ́láńlé and say, "Bọ́láńlé, ìjà ẹbí wo lè ń jà yìí?"
Bye.
Mi ní show chat yẹn fún yín mọ́, but ibi tẹ́mi tún ti sọ̀rọ̀, màá fi hàn yín. Ẹ ok, àwọn eléyìí, ibi tẹ́mi ti sọ̀rọ̀. Ah, shit. Ok, mo ti gbé kúrò. Ẹ ní mẹ́ni tó sọ, ẹ lè mẹ́ni tó sọ. Mopelola ló sọ̀rọ̀ mi báyìí. Ṣẹ́rí Ibi tí mo tún ti sọ̀rọ̀ lélẹ̀. Good morning, everyone. Thanks, sis. God will bless your effort. Mopelola ní ìwà ó ṣàṣọ good morning, bla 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 bla. Ó ṣàṣọ àwọn ọ̀rọ̀ náà bí òṣì bí òṣì bí ìranù. Nǹkan èsì tí mo fún wọn lélẹ̀. Welcome, Olórí Tọ́lá Nicole. Welcome. Èsì tí mo fún wọn lélẹ̀. Wọ́n fẹ́ sùn kébì náà gbà yẹn. Kébì náà wà ń bẹ̀. Ok, ẹ jẹ́ n tún scroll lọ síbi tẹ́sì wà. Ṣe rí gbogbo ẹ̀lẹ́lẹ̀? Ṣe rí gbogbo ẹ̀lẹ́lẹ̀? Ẹ lè rí tèmi o. Ẹ lè rí tèmi o. Mi ò bá wọn sọ̀rọ̀ o. Èmi mo wà side ní black o. Mi ò bá wọn sọ̀rọ̀ o. Mi ò bá wọn sọ̀rọ̀ o. Gbogbo eléyìí jẹ́ lọ just in case tó bá gbé picture jáde. Mi ò bá wọn sọ̀rọ̀ o. Mi ìṣeré eléyìí rí bọ̀ Dorcas. Ayé ẹ̀ ó máa fọ́ sí mi lọ́wọ́. Màmá Esabod, mò ń bọ̀ fẹ́yìn o. Ọ̀rọ̀ kan ni máa sọ fẹ́yìn tì yín pẹ̀lú show of shame tẹ̀ṣe lórí page. Ó yẹ kẹ́ mọ̀ pé ẹ̀yin jẹ lọ́nà àwọn màmá. Àwọn bloggers ń bá wọn bọ́ lọ́sí ń bọ̀ tọ́ ìlúkun lọ́rùn. Àwọn Akínwùmí àti bàbá London ló blog mi náà. Ṣẹ́rí mi bá wọn sọ̀rọ̀ o. Ṣe ti rí pé mi fèsì gbogbo ẹni mò ń kà mi fèsì. O nation náà nìyẹn. Dorcas ìyàwó ilé alágbèrè, ṣé wọn parọ́ ṣọ́ parọ́ mọ́ ni? Ṣẹ́rí, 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 you see, mi bá wọn sọ̀rọ̀ o. I don't say a word o. Ẹ ní rí tèmi bẹ́ẹ̀. Àwọn rèé o. Èmi ló yẹ kó wà báyìí. Màá fi ibi tí mo tún ti sọ̀rọ̀ hàn yín sìn. Àwọn Ọlọ́run ló ti ẹ̀yìn pé gbogbo kò. The last thing tí mo sọ, ṣé orí Dorcas, ayé ẹ̀ máa bàjẹ́. The last thing tí mo sọ nígbà tí Sọjí wá bẹ̀rẹ̀ torí pé òun try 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 try, ó bully mi, bully mi, bully mi, bully mi, bully mi, mi ìdá lóhùn. Mo náà ní pé sẹ́mi ní fi Dorcas sílẹ̀. Mo náà ní pé sẹ́mi ní fi Dorcas sílẹ̀. Sọjí ṣe oríṣiríṣi fún mi. N bá ní àwọn kan bá ní kí ni Sọjí ń ṣe, èmi wá dáhùn. Mo ní he's bringing back shows Dorcas did for me. Mi ò fọ́. Nothing will make me back off Dorcas. I didn't watch any of those shows then when Dorcas was doing it ni mo mean. I'm not going to watch it now. I will just seize the opportunity to promote my page. Hello. Let me read it again. When they were asking me and talking about the bullying, Soji was bullying me because of Dorcas. I said, leave him. He's bringing back shows Dorcas did for me. Mi ò fọ́. Nothing will make me back off Dorcas. I didn't watch any of those shows back then. I'm not going to watch it now. I will seize the opportunity to promote my page. Hmm? Okay. And that was it. Mi sọ̀rọ̀ sí mọ́. So ọlá pé mi kí wọ́n á sọ̀rọ̀ mọ́, ẹ máa wò pàtó close group yẹn tó yọ mí kúrò ńbẹ̀. Aláyọ̀mí Ọ̀rẹ́dọ́lá olórí burúkú yẹn ṣẹ́rí ṣẹ́rí tí tí mo fún wọn thumbs up. Bọ́láńlé bá yọ everybody kúrò ní group. Bọ́láńlé, I am begging you, ọ̀rẹ́ mi, má bínú. Tó bá dẹ̀ ní pé torí tí mo ṣe ò bá mi sọ̀rọ̀ mọ́, all well and good, but I must treat Dorcas's fuck up. Dorcas did a show this morning and she said, I want to play her voice. I have her voice. I have her voice. Ẹ wá wo voice tí Dorcas play for those of you that missed her show. Ẹ wá wo voice tí Dorcas play. Mo bá screen munch ẹ. The voice that Dorcas played, Mopelola, you fuck off. Kúrò lójú kìíní mi. Àgbà tí ò dáná àbọ̀mọdé ìṣẹ́dẹ̀ ni màá pè ẹ́. The voice that Dorcas played this morning, eh? Let me try and lower it because mi ìfẹ́ kóhun Dorcas hàn ohun wà tó máa fi gbé péjì mi. Ń bọ̀.
Mo dúpẹ́ Ọlọ́run.
Àárọ̀ tí kíní lélẹ̀ tí Mr. Biggs àbí McDonald's tó lọ láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n. Mo ń bọ̀ o, voice mi tó play láàárọ̀ yìí. Ẹ ní sùúrù o. No, her voice is there.
Tó bá ń bẹ̀rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, lọ́la máa ṣe fún Ó ṣé gan ni.
Àmín.
Thank you so much. My God will be with you. God will bless you.
Can you hear?
I'm really happy for what you did today. Even though you didn't tell me, I didn't have any.
This was when she did the Emilo show. The Emilo show, she did it, even though I told her not to do it. Bá ṣe parí ìjà ló ti ní, "Sis, I can say the truth about that your case with Emilo now." Mo ní let it go. Because mo wò pé the guy is married. He deserves to be happy. His wife, no matter what, bó tiẹ̀ wà under fake profile, kò ta sí mi rí. Mi ò rí orúkọ lady yẹn or picture lady yẹn tó bú mi rí. She deserves to be happy. The wife will have family. Maybe the wife didn't know the level of involvement of her husband. Eh? Mo ní let it go. Dorcas pàpà ṣe show yẹn náà ni. Àwọn ọmọ Dorcas ní Kẹ́mi Joshua, don't worry, I'll delete them off. So when she did the show, the next morning, I went into her inbox in her WhatsApp and I left her this prayer.
I'm really happy for what you did today. Even though you didn't tell me, I didn't even have any idea you were gonna do this. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀. Ọlọ́run á máa gbé ẹ sókè gbogbo nǹkan tó bá ní láyé ẹ̀ tó ń dùn ẹnu Ọlọ́run ní ìbàjẹ́ mọ́ ẹ lọ́wọ́. Èṣù òde ní rí ẹ mọ́, ó máa borí wọn ní every day. Every day ló máa borí wọn. Ó ṣé gan ni mo appreciate. I'm so glad we're good again.
Dorcas is so foolish and so delusional and has serious mental problem. She doesn't know what voice to play and what voice not to play. She played this voice yesterday. This is the kind of prayers I send into Dorcas's inbox whenever I speak to her. Dorcas, bring out a voice note of me cursing you or cursing anybody. Don't talk about when I abuse Soji, because mo bú Soji bàjẹ́ bàjẹ́, mo bú, mo fún lépè, mo fún lépè gan sínú WhatsApp tiẹ̀ gan. So even Mopelola or you, if you bring a voice note of me cursing Soji, don't worry, there is worse ones in Soji's inbox. Because mo sọ fún ẹ, mo ní I will not curse Soji outwardly. I will curse him inside his inbox. Mo lè máa bú sínú WhatsApp ẹ̀ gbà tó sún Soji ní Soji. But Soji tètè block mi o. Ngbà tépè pọ̀ tí mò ń fún un. Tó bá ṣe ń ṣoṣo fún báyìí, inú inbox ẹ ni mo ń lọ. Ẹ wo àdúrà tí mo ṣe fún Dorcas níbí báyìí. Kẹ wá máa play àdúrà tí mo ṣe fún Dorcas lọ́jọ́ birthday ẹ̀. Pẹ̀lú gbogbo nǹkan tẹ́ ti rí tó ń ṣẹlẹ̀ pẹ̀lú èmi àti Dorcas, ẹ wá sọ fún mi nǹkan tí mo ṣe fún Dorcas tí mo fi deserve gbogbo nǹkan tí Dorcas ń ṣe. Wàá jẹ ṣégeyà.
I regret all those times we fought, but I dúpẹ́ fọlọ́run ibi tá a délé ni. Thank you so much. Mo máa ń sọ lẹ́yìn ẹ̀, mo máa ń sọ everywhere.
Kò ní dáa fún ẹ, fẹ́ràn mi ní mo jẹ.
Mo máa fẹ́ sọ lójú ẹ̀.
If you get time for me.
Nobody is perfect.
Why hasn't she done it by now?
Olúkálùkù ló ní tiẹ̀ lára, but Dorcas, you're still the best amongst all of them.
Akúlù fún yàrá ìyá ẹ. Yes. And that's what I'm telling you, of you, her followers. When I had a mask over my face about Dorcas, I thought Dorcas was the best. Mo sọ fún gbogbo yín tẹ́ ń kú fún, tẹ́ ń fún lówó ń sìn sẹ́. I've been in your shoes before. The shoes of delusion. Wípé Dorcas was good until gba tí Dorcas treat case Fọlá tí mo mú tó ń pa case Fọlá. Honestly speaking, case Fọlá ló jẹ́ kí n back up Dorcas. I saw even when Dorcas lied on me and did so many shows for me, I attributed all those things to the fact that pé ṣe bébí náà máa ń bu Dorcas. Mo write up ńgbà kan, mo bú the fact that pé kò tí ì bímọ mi, mo bú màmá ẹ̀. That bubu was bad. So èmi compensate ara mi pé gbogbo show tí Dorcas ṣe fún mi, ó deserve ẹ̀ náà, tí wọn náà sọ fún Dorcas ò dáa. But ìgbà tí Dorcas ń ṣe case Fọlá tí mo rí at first, ṣe bí wọ́n paint Lizzy ń pé Lizzy is bad, Lizzy is this, eh? But when I saw how deeply they were going on Lizzy's case, and when the voice note came out pé Fọlá gbowó, I saw Dorcas for the evil that she really is. Ẹ wo àdúrà tí mò ń ṣe fún Dorcas.
And that is what yẹ pé láàrin gbogbo wọn, wọn nìkan ló ṣe ń jẹ owó monetization yẹn.
O ò dẹ̀ ní jẹ́ mọ́. Gbogbo pages ẹ, Dorcas, ó máa ní policy issue. Ṣó mọ̀ pé wọ́n ń sọ pé kíkú pa èèyàn kan, kíkú pa ọ̀tá mi, eh? Gbogbo ẹgbẹ́ máa sọ àwọn nǹkan tó máa affect ẹ fún ẹ ni mi. Ṣó mọ̀ pé gbogbo èpè tí Lizzy ṣe fún ẹ sìn, òun claim pé ìwọ ò ṣépè fún rí, ìwọ ò fọwọ́ kan rí, ìwọ ò ṣègbà fún rí, kọ́mọ yẹn tó bẹ̀rẹ̀ sí ń gbé ìwo àti ìbọn àtẹ̀dìyẹ kó tó máa gbé lọ sóríta mẹ́ta. Ìwọ ń claim pé wo, but right now on your platform you are cursing me. Sori, I will disintegrate your group. I will tear the whole thing apart. Tó bá mọ nǹkan tí mo sì máa gbé jáde fún yín. Ṣé mo jáde lánàá, mo ní I'm done with Dorcas o. But if Dorcas comes for me, I will come for her in a little while. But mo wá rí i pé ó fẹ́ ní agbára.
O fẹ́ máa bully, bully, bully right now. Kó wá bully dédé ọjọ́ birthday mi, àjọ máa bully ara wa ni. But before that my birthday, mo guarantee ẹ pé wà á ti ti page ẹ. Because the shame will be unbearable. Mopelola ẹ ni mo máa gbé wálẹ̀ nsìn. Mopelola ẹ tó ń ṣe bí lesbian. I don't even know if that girl is a fucking lesbian. Because I don't know why she'll be chasing women about.
Evil ni wọ́n. Mo bá pè ẹ́, mo bá pè ẹ́ bọ̀. After that show, mo mọ̀ pàǹtí rẹ̀, má jẹ́ to disturb ẹ̀. Mo dẹ̀ tún máa jáde díẹ̀ lálẹ́.
Please stop texting me.
So rest your head, my love. Ó ṣe gan ni o.
Stop texting me.
Anything tó bá fẹ́ pé mo ṣe, tó bá gbọ́ anything, pick up your phone and call me.
You are on my show. I know you are on my show. Stop texting me.
Bínú sí mi yánmayànmá. Ọlọ́run tó ń jẹ́ kí n ṣe mí tiẹ̀ ní rí. Kí ni mo fẹ́?
Can you guys see that? Can you guys hear that? I said, Dorcas, má jẹ́ ká jarú ìjà yẹn mọ́. If I've done anything to you, who the hell do you think you are, Dorcas? Ó máa ń ṣe mistake pé téèyàn bá fìfẹ́ hàn ẹ́, you mistake love for fear. You did the same thing with Mami Adébímpé. Àfìgbà tó lọ rẹ ẹyin mẹ́fà fún ẹ kéékèèké because she told them pé kọ́ máa fún òun lẹ́yìn ńlá, ọmọ kékeré ni ẹ́. Kò lè pé tó ṣe ritual ẹyin yẹn fún ẹ tán ni ọ̀rọ̀ ẹ jáde pẹ̀lú Ṣọlá ní gbogbo òhòhò ẹ hàn síta. Èmi ò ní òhò tí máa gbé síta fún ẹ. Èmi ò ní ẹyin tí máa pa fún ẹ. Bó ṣe rẹ ẹnu tọ́lọ̀ ń fún mi, máa deal pẹ̀lú ẹ̀ Dorcas Adéyínká lórí Facebook yìí. Mo ní ṣù náà òun fẹ́ mú létí ẹ̀, oní kò sáyè. Wheelchair 50 ni mo gbé dání tiẹ̀. He came for her first. Àbọ̀ mọ àlè ni wọ́n ni. Block. Are you stupid? Look at all the prayers tí mò ń ṣe fún Dorcas. Look at all the prayers tí mò ń ṣe fún. She's the kind of girl tó jẹ́ pé she doesn't take no for an answer. She doesn't want to accept defeat. She wants to milk and milk and milk and milk any situation. Look at me. I prayed for Dorcas on her birthday. I prayed for her. I keep praying for her. You claim you have my voice note. Why is it that if you have my voice note, to my loud, to my basket, to my shigba, why is it that the one you first of all played is the one that was of prayers? Telling you you're going to be great. You're going to be this. You're going to be that. You're going to do this. You're going to do that. When I thought, pé àwọn ọmọ ayé wọ́n mú ẹ̀mí lò over me, you are the best. Soji is this. Soji is that. You wanted the best. You're not the best. You're nothing but a piece of shit. Ìwọ ìgbẹ́ màlúù. Màmá, ẹ jẹ́ kí èmi sọ kinní kan fún yín. Ó yẹ kẹ́ mọ̀ pé mi yàtọ̀ sáwọn bloggers tó wà ń tàn bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin pèsè orí show Dorcas lánàá. Mi ì mọ ọjọ́ wo ni màmá tó fẹ́ get ẹ̀. I don't know when you wanna get it. Ṣẹ́rí, mo fẹ́ try so hard láti má fún yín jẹ jù lálẹ́. Ẹ̀yin tẹ́ pè mí few weeks, few days ago lórí live show. Tẹ́ pè mí few days ago lórí live show. Màmá, tẹ́ ń bá mi sọ̀rọ̀ POS. Tẹ́mi dẹ̀ mọ̀ pé péjì yín tẹ̀sẹ̀ fẹ́ grow yẹn. Ẹ ti rí bí péjì mi ṣe ń grow pẹ̀lú ọ̀rọ̀ POS. Tó bá yẹ pé ẹ sọ̀rọ̀ POS yẹn ni, ẹ mock àwọn tí mò ń help ni, màá ignore yín. But màmá, ẹ wá lọ gba péjì lọ́wọ́ Dorcas. Níbo lolórí ti ń padà wá dìrù? Ṣé mo pé mo sọ fún yín rí? Mo ló yẹ kẹ́ ti di gidigba lórí Facebook yìí. Ó yẹ kí gbogbo wa ti máa tọ̀ yín lẹ́yìn. But gbogbo nǹkan tẹ́ máa ń ṣe tí ò make sense, òun ló jẹ́ kẹ́ wá di ẹni tó ṣẹ̀ṣẹ̀ ń build the page, tẹ́ wá lọ gba page lọ́wọ́ ọ̀gbẹ́ màálù. Tẹ́ lọ gba page tó ní policy issue, a whole Esabod that should be controlling millions of followers by now. Ẹ lè control millions of followers. You know why? Because you destroy people. Ṣé mọ̀ pé Naomi, ẹ wà lára àwọn tó gbé kóònù palace, ẹ kàn ń lè má Àbíkẹ́ lórí ni. Màmá, mò ń kìlọ̀ fún yín, ẹ má jẹ́ kí n wá fún yín. Màmá, mò ń kí ṣé rí call tẹ́ pè lánàá yẹn, ó ṣò wípé ẹ mọ̀ anything. Ẹ̀yin ṣépè f'Àbíkẹ́, ẹ̀yin ṣépè fún Mama Adébímpé, ẹ̀yin ṣépè fún Salóṣọlá Yusuf. Dorcas dákẹ́, kò sọ̀rọ̀. Dorcas dẹ̀ ti ọ̀rọ̀ mi sí yín lẹ́nu, ẹ̀ dẹ̀ fall. Màmá yìí tẹ́tí ń lọ sórí 500 followers lórí gbogbo global kìíní yín. Ẹ wá wálẹ̀, ẹ wá lọ ń tọrọ péjì jẹ lọ́wọ́ Dorcas. Dorcas wá gbé péjì òní policy issue fún yín. Esabod.
Ẹ̀yin wá ń jambla talk, ẹ wá ń mama, ẹ jẹ́ kí n sọ kíní kan fún gbogbo àwọn bloggers yín látòkè délẹ̀, they cannot do me shit. Akínwùmí ló blog mi àti bàbá London. Ṣe rántí ìgbà tí team yín strong? Màá wọnú inbox Akínwùmí lọ fún lépè. Mo á fẹ́ fi àdúrà kan lé fún yín lálẹ́, màmá. Page tẹgbà lọ́wọ́ Dorcas yẹn, ẹ máa lò ó, máa grow, ó máa boom, ó máa lówó lórí, ó máa monetize. Hallelujah, hallelujah. Olúwa, jẹ́ kí máa page màmá yẹn, Real Freedom Esabod Fighter, jẹ́ kó grow, jẹ́ kó monetize, jẹ́ kó make owó. Gbogbo àwọn ọmọ ewé tó ń sọ fún màmá ń sìn, ẹ má gba page. Olúwa, jẹ́ kí màmá jáde kó fún wọn lépè, kó ṣépè fún bàbá wọn, kó ṣépè fún ìyá wọn. Olúwa, jẹ́ kí màmá gbé voice note wọn jáde. Tí wọn bá ní ìhòòhò wọn lọ́wọ́, jẹ́ kó gbé síta. Jẹ́ kí màmá yakanyama gbogbo wọn, káyé wọn bàjẹ́ sórí Facebook. Olúwa, Esabod Real Freedom Fighter, ó máa grow, ó máa monetize, ó máa make owó, ó máa digidigba, ó máa grow. Gbogbo followers tí màmá ò ní, gbogbo kàtọ́ ti ṣe lórí gbogbo pages wọn tí wọn ò rí lórí page wọn tó kù, Olúwa, Real Freedom Fighters ló máa mà ní. Olúwa, ó máa monetize, màmá máa pa owó ń bẹ̀. Alábànjẹ́ àbí kí lórúkọ fọ́kà yẹn jẹ́, ó máa grow sí i. Farida oní cream sọnù, òun náà máa grow sí i. Lárí tí oníbàtà wèrè, òun náà máa grow sí i. Gbogbo wọn, wọ́n máa gbé kinní wá. Influencer PSO mọ́kọ́tínà tó ṣòṣì tó ṣe gbogbo ẹ̀, òun náà máa grow sí. Gbogbo wọn máa wá wà lórí Real Freedom Fighter. Olúwa, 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 jẹ́ kó rí bẹ́ẹ̀. Mama, ẹ ṣọ́ ara yín. I am warning you, Esabod. Tẹ́ bá tún bá mi dán irú ẹ̀ wò, ẹ́ iṣẹ́ yín ló máa easy jù fún mi lórí Facebook. Tí n bá ṣetán pẹ̀lú Dorcas, tí n bá bẹ̀rẹ̀ pẹ̀lú yín, ẹ̀yin pè lánàá, ẹ wá ń wọ́ èmi, ẹ̀yin ń ti ọ̀rọ̀ sí Dorcas lẹ́nu, Dorcas ń yẹ ẹ̀yin lẹ̀. A whole Esabod came down so badly. You now went to collect a fucking page from Dorcas. Don't you dare. Tẹ́ bá mú Pause and Ponder àti Kebi àtàbíkẹ́ àti Stargirl àti Sọjí, tẹ́ bá pa gbogbo ohun tó ti ṣe fún yín pọ̀, Esabod, ẹ́ ó máa wẹ́lẹ́gbẹ́ nǹkan tí màá bá yín fà. Máa gbé gbogbo ohun tẹ́ ti ṣe lórí Facebook pátápátá pátá, without voice notes, without a team, without calling show, without no motherfucking aid. Ẹ́ máa fi nù yín ní ọ̀rọ̀, ẹ ní lè jáde ṣe ṣóò mọ́. Bísí, Lizzy, gbogbo ohun tó bá yín fà pátá, ó máa wẹ́lẹ́gbẹ́ nǹkan tí máa dánwò pẹ̀lú yín lórí Facebook. You dare ridicule me with Dorcas? Èmi sì máa crumble Dorcas. Mo sì mẹ́yẹ bọ̀ lápò ni. Màmá, ẹ ṣọ́ra yín. Ẹ ní blogger kankan, you don't have anybody. Akínwùmí ló blog mi. Bàbá London àtàkínwùmí àpapọ̀ Àṣàbí Aláyọ̀, àwọn tó blog mi nìyẹn. And this is me today. Ẹ ṣọ́ra yín o. That show of shame tẹ ṣe lórí kíní Dorcas lánàá, tẹ bá tún bá mi dán irú ẹ̀ wò. Ọlábísí Bíntà block ìyálà ya gbogbo yín. Ẹ wá wálẹ̀, ẹ wá padà sẹ́yìn. Ẹ̀yin tẹ já síwájú, ẹ̀yin tó yẹ ká máa tọ̀ lẹ́yìn, ẹ wá rí dínkù lára yín. Ẹ wá ṣé mo pé mo ṣe ń lo yín fún yín? Ṣé mo pé mo ṣe ń lo ẹ? Gbogbo àwọn bloggers yín, gbogbo àwọn ọmọ ewé tó ń bá yín sọ̀rọ̀ ń sìn pátápátá pé péjì tẹgbà yìí, ẹ máa tẹ́bọ̀ ni. Olúwa o, Olúwa o, Olúwa o, jẹ́ kí màmá tẹ̀sí wọn lójú, kí màmá ṣépè fún wọn, kí màmá báyé wọn jẹ́ lórí Facebook. Olúwa o, Olúwa o, Olúwa o, má jẹ́ kí màmá gbọ́. Olúwa o, Ọlábànjí piggery whatever kó double sí, Farida oní cream kó double sí, Larry tó ní bàtà wèrè kó double sí, PS omoloko wèrè kó double sí, kí gbogbo wọn wá gbé influencer fún màmá, kí màmá wá gbé gbogbo ẹ̀ sórí of Free Freedom Fighter, kí Real Freedom Fighter wá grow, kó wá grow. Olúwa, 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 because the end ti dé fún gbogbo yín. Tẹ́ bá tún bá mi dán irú ẹ̀ wò, ṣé ẹ̀ ń rojú mi, màmá? Ṣé ẹ̀ ń rojú mi? If you try that motherfucking shit with me again, ó yẹ kẹ́ mọ̀ gbà tẹ́ ẹ̀ ṣe kí ní ẹ̀ lánàá pé màá wá fún yín, màá wá fún yín gidi.
How dare you? You called on that motherfucking bitch show and you made a ridicule of me when I know wípé ẹ fẹ́ fi POS, ẹ fẹ́ fi grow. Kí ló ṣẹlẹ̀? 30 million blog. Why tẹ́ ẹ ṣe rí grow? Ẹ ṣọ́ra yín o, màmá. Ẹ ṣọ́ra yín o. Ṣé mo pé mo pọ́n yín lé, pọ́n yín lé, pọ́n yín lé. Ó ṣe pé téèyàn bá ti fi ìfẹ́ bá yín lò, àfi tẹ́ bá tẹ́ lórí social media yìí. Who is depressed between me and you? I blocked you on my real page. I don't know how you are here. Block. Dorcas Adeyinka. Take this as warning number 2. Mo ń sọ fún ẹ o. The damage I can do is severe. Mo ń sọ fún ẹ o. My dealing with you the second time was very, very careful and calculated. Dorcas Adeyinka, ṣọ́ ara ẹ. Ṣorí pé mo ti yọ filter. Ṣọ́ ara ẹ. Mind yourself. Wojú mi, ṣọ́ ara ẹ. I am best ignored. Ọlọ́run ẹlẹ́dàá, for your own good, for the good of your team, it is best for you to ignore me. Because if you don't ignore me, if you don't let me be, if you make me come for you fully, eh? I will be unstoppable. This is no filter. Surely, gbogbo shine shine bọ̀bọ̀ tí mo fi sí tẹ́lẹ̀ mo ti yọ. Ṣọ́ ara ẹ. Good night, guys.